Lórí Ṣọwọ́nyá la wà, Démọ́lá mi Suzy ọmọ. Yo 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 yo, Ṣọwọ́nyá, ó yá o, Ṣọwọ́nyá, jẹ́ kọ́mọ̀. Dókítà Ọlámídé.
Ṣọwọ́nyá.
Ó pọ̀.
Ṣọwọ́nyá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́nyá.
OPYM. Ó pọ̀ yamayama.
Ṣọwọ́nyá.
Ṣọwọ́nyá.
Ní skunkẹ́lẹ́ tótótó ní mímí jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ṣọwọ́ ń yá bí ẹni béèrè sáwọn customer ń wá, ṣọ́ wọ́n ń nájà, ṣọ́ wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́. Ṣọwọ́ ń yá o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹni tí kan o.
Ṣọwọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ẹ káàbọ̀ sí abala ojú ọjà láti ìkànnì Kaftan Television Yorùbá lórí ètò Ṣọwọ́nyá. Ọjà Gẹ̀ríkì náà la ṣe bẹ́ẹ̀ tí a wà báyìí, níbi tí a ti máa fọ̀rọ̀ fi máa wá àwọn ará ọjà lẹ́nu wò lórí bí ètò ọrọ̀ ajé ṣe ń lọ nílẹ̀ yìí. Ahmed Rukayat Olúwabùkọ́lá ní orúkọ tí èmi. Ẹ máa bá mi ká lọ bí mo ti ń wọnú ọjà lọ.
Orúkọ mi ni Beatrice Nọcha. Mo ń ṣiṣẹ́, mo ń tajà, mo ń ta ẹja, epo pẹ̀lú gbogbo oríṣiríṣi àtẹ. Ajé ń bugbájẹ bẹ̀ tí gbogbo nǹkan ló ti gorí oyè. Gbogbo agbowó lọ́jà àrọ́jà rà, gbogbo ẹja ló ti gorí oyè, ẹja gbogbo ló ti wọ́n, gbogbo nǹkan wọ́n. Tá a bá gbé àwọn èèyàn lè rà á. Wọ́n máa ń wá ẹja ní 300, ẹja dẹ̀ ti di 700, 800. So kán bá wa fojú sí, káwa náà ká máa rí ọjà rà, ká lè máa tà fún àwọn customer. Tẹ́lẹ̀ 15,000 lára, 15, 16, ìsín gbogbo ẹ̀ ti di 25,000. A máa ń tà fún wọn, wọ́n máa rólí 500, wọ́n máa lórí 400, wọ́n máa lórí 300. Àmọ́ nísì ẹni mú 300 wá sọ́jà kò lè rẹ́jà rà. Gbogbo ẹ̀ ló ti gorí ẹ̀. Tá a bá sọ fún wọn ní 700, wọ́n ní ṣògùnfe ni. Tá a bá sọ fún wọn ẹja kan 800, wọ́n ní kí ló ṣẹlẹ̀, ògúnfe ni, wọ́n máa sá. Bí gbogbo nǹkan ṣe wọ́n lórí nísìn, a fẹ́ sọ fún ìjọba kan bá wa fojú sí, káwọn gbọ́dúwà kan lè máa rí nǹkan wọn máa fi tọ́ wọn ọmọ. Àwọn tálákà wọn ò lè tọ́mọ mọ́, ẹja iná fi ń tọ́mọ. Mo mọ̀ gbà tí mo wà lóńdó State, ìjọba Gbàgúdú Gbàgúdú ló máa ń gbẹ́jà fún ibẹ̀ láti ń tajà yìí tá a fi ń bọ́ àwọn ọmọ òun ni tálákà fi ń bọ́ ọmọ. Ìsìn tálákà ò lè fi bọ́ ọmọ mọ́, ó ti di nǹkan míì.
Orúkọ mi ni Mr. Saruma Abdulrasaq. Ọlọ́rọ̀ ajé ni mi, ẹran là ń tà. Ojoojúmọ́ ni nǹkan ń gbówó lórí Nàìjíríà. Kì í ṣe ẹran ni, kì í ṣe ọrọ̀ ajé tèmi nìkan. Níta bá rà lánàá kọ́ la tún máa bá lẹ́nìí. But àwọn tó ń rà, kò sí àwọn tó ń rà. Ẹni tí ò bá ti ní òǹbàrà tó ń fi ọrọ̀ ajé wa ṣe business, kò sí nǹkan tá à ń rí ta torí kò sówó Nàìjíríà. Àwọn tó ń jẹ́, kò sí owó tí wọ́n fi wá produce, tí wọ́n fi wá rajà ní ọ̀dọ̀ wa. Ẹni tí ó bá ti ní ẹni tó jẹ́ partner bí olóúnjẹ láti wá ra ọjà lọ́wọ́ wa, kò iṣẹ́ tí ó sì torí Nàìjíríà ń sìn àti rówó wàhálà ni, àti náà nìkan náà ló yí sí, nǹkan ò sì lọ́ọ̀lẹ̀, nǹkan ń lọ sókè sí ni. N tó wà ní di iṣẹ́ nìyẹn. Ojoojúmọ́ ni ẹran wọn sí àǹdí àwọn tí ó lè mú kámúrí kéré wà lórí ẹ̀ kí wọ́n wá rà, àwọn yẹn wọ́n máa ní kò sówó, wọ́n máa ní kò sówó. Àwọn olóúnjẹ là ń rí tà fún. N tó wà nínú ẹ̀ nìyẹn. Gbogbo àwọn tó wà ní òkè yẹn tí wọ́n ń tu ọkọ̀ Nàìjíríà, àpò ara wọn ń dù. Gbogbo ojúmọ́ náà ni wọ́n wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa tá a dẹ̀ ń sọ, tí wọ́n dẹ̀ ń gbé sórí TV, wọ́n ń kà nínú pépà, wọ́n ń kà, wọ́n ń gbọ́ nínú news, gbogbo tí ó ń da àwọn aráàlú láàmú, but kò sí ní tó kàn wọ́n. Kóyókóyó nìkan ni àwọn ń lu ìlú rẹ̀. Yorùbá àjẹ ọmọ ẹnìkan, kò sí ní tó kàn wọ́n. Táàmù tí wọ́n bá fẹ́ ṣe òṣèlú, táàmù yẹn ni wọ́n wà fọwọ́ síta kán rí pé wọ̀ tí wọ́n bá ti wọnú òpó tán, ìmí ẹ̀ tí ẹ̀ ní rí ní constituency ẹ̀ rárá tọ̀ ní tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀ tí ẹ̀ ní rí ní àdúgbò ẹ̀ rárá. Tí wọ́n bá ti fi owó wá tí wọ́n bá ti fẹ́ Nàìjíríà, owó nǹkan fi kó sápò ni, kò sí ní tó kàn wọ́n pẹ̀lú mẹ́kúnnà rárá. Ní wàhálà tí à ń fèsì Nàìjíríà.
Orúkọ mi Alhaji Ahmed Balogun. Mo jẹ́ alápàtà nínú ọjà Garki Market nílùú Àbújá ń bí. Láàrin ọdún tó kọjá àti àsìkò tá a wà yìí, ìyàtọ̀ tó wà láàrin màálù síra wọn ó pọ̀ rẹpẹtẹ. Nígbà kan a sì ń ríra dáadáa, bẹ̀tí ń sìn ó ti léwó gidi gan.
Irú màálù táwọn rà ní 300, 350,000, 400, nísìnyí ó ti di 500, five, ó dà ń ro ní 700,000 tó jẹ́ màálù ẹyọ kan. Àwọn ogun à ń jínigbé, à ń kó màálù, à ń pani, kò jẹ́ kí nǹkan yẹn kó rọgbọ. Lọ́pọ̀ àwa gan lásìkò yìí, à ń gbìyànjú láti fi iṣẹ́ yẹn sílẹ̀. So lásìkò tá a wà yìí, kí Ọlọ́run kó pẹ̀lú wa, kò rọgbọ rárá. Ìṣòro tí ó tún wà ńbẹ̀ ni pé ìlú ò fararọ. Ètò ààbò nílùú orílẹ̀-èdè tá a wà yìí kò rọgbọ, kò rí bó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́lẹ̀, èèyàn á sùn lé ẹ̀, á forí lẹ́sùká, á dẹ̀ máa han bẹ̀tí ń sìn. Kéèyàn tó lè sùn kó tó dijú ẹ̀, ọ̀nà á jìn. Tí ológo bá kọjá lẹ́gbẹ̀ẹ́ èèyàn, èèyàn á rò bóyá ẹ̀ ló ń bọ̀. So gbogbo orú nǹkan báyìí tí ò sí fọkànbalẹ̀, ó jẹ́ kí gbogbo nǹkan kó yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìjọba ní tó pọ̀ ṣe lẹ́yìn Ọlọ́run ọba tó dá gbogbo wa, ọwọ́ ìjọba la tún wà. Bí nǹkan bá dẹ̀ ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọwọ́ ìjọba ni wọ́n á ti béèrè. Ìjọba ó ní ẹ̀tọ́ láti fi kún ètò ààbò lórílẹ̀-èdè tá a wà yìí. Tí ètò ààbò bá wà, tí fọkànbalẹ̀ wà, gbogbo nǹkan á lọ déédéé. Láti bẹ̀rẹ̀, ẹni tí ò rí jẹ á rí jẹ, ẹni tí ò rí mu á rí mu níwọ̀n àgbà tó jẹ́ pé iṣẹ́ rẹ̀ ń lọ déédéé. Ẹni tí ò rọ́jà tà á lè jáde láti lọ ṣiṣẹ́. Kò ní sí ogun à ń polongo pé ebi ń pa mí lẹ́nìí, ebi ń pa mí lọ́la ń bẹ̀. So ọ̀rọ̀ gbogbo wa Nàìjíríà yìí, lẹ́yìn Ọlọ́run, ọwọ́ ìjọba ló tún wà.
A ò ní jù báyìí lọ ní abala ojú ọjà. Gẹ́gẹ́ bí ẹ ti gbọ́ láti ẹnu àwọn ará ọjà bí ohun gbogbo ti ṣe wọ́n, a rí pé gbogbo ló ti wọ́n ní àkókò yìí, àfi kí Ọlọ́run kó ṣàánú wa. Orúkọ tí èmi ni Ahmed Rukayat Olúwabùkọ́lá. Ẹ jẹ́ kí n fà yín ní dókítà lọ́wọ́ nílẹ̀ agbára.
Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, omi yàn mí o.
Omi yàn mí o, ọgbọ́n omi yàn mí o, ètò Ṣọwọ́nyá o, pé pé péré pé pé péré pé.
Ẹ parí ẹ̀.
Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjàbalẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́.
Tọ́ àtúndúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba, òsánà yẹ ọ́, ó ṣé o bàbá, ó ní kí làbá fi san oore rẹ
bí ó ti pọ̀ tó láyé wa, ẹgbẹ̀rún ahọ́n kò tó fún yìn rẹ.
Bàbá, ẹ ṣé o
Jésù.
You see, Ọlọ́run tó lágbára. Ó ní Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà mọ́, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà mọ́, ó fàyè ṣàpótí
tìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Àwọn kan tó wá modernize ẹ̀. Wọ́n á ní Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi,
Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run Ọlọ́run ó lágbára.
Ó lálá.
Ọlọ́run ìkọjá ntẹ́yẹ̀ kankan lè
Bẹ́ẹ̀ ni, téèyàn lè fojú tẹ́ńbẹ́lú ẹ̀, ẹni tó bá dán wàá dán tán ni.
Ó yẹ ká máa dúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
We ought to be thanking God Nítorí pé inú gbogbo ohun tá à ń ṣe, Ọlọ́run ló jẹ́ kó máa ṣe é ṣe.
every time. Ó ní.
And whatever we do on earth shall be accounted in heaven.
Bẹ́ẹ̀ ni.
But nínú ayé wa yìí náà tá a wà yìí, àwọn kan ti kú. Nínú ayé tá a wà yìí, àwọn tó tó wa ti lọ. Nínú ayé tá a wà yìí, ọmọ tán bí lóòjọ́ padà. Nínú ayé tá a wà yìí, àwọn kan ti ń pé 200 pẹ̀lú àlàáfíà. Nínú ayé tá a wà yìí, àwọn kan ti ń pé 40 nínú ìnira. Nínú ayé tá a wà yìí, làwọn kan ò ti tó 30 rárá, síbẹ̀ ìnira ni wọ́n bá kú. Nínú ayé tá a wà yìí, làwọn kan ti wà lọ́mọ ọdún 20 tí wọ́n ti lówó jaburata. Nínú ayé tá a wà yìí, làwọn kan wà lọ́mọ ọdún 20 ni wọ́n ti mọ nǹkan tí wọ́n ó ṣe. Nínú ayé tá a wà yìí kan náà, làwọn kan wà lọ́mọ 50 ọdún, síbẹ̀síbẹ̀ ẹrú ni wọ́n ń ṣe. Àwọn kan wà láàdọ́ta ọdún, bẹ́ẹ̀ sì rèé, wọ́n ń gbà wọ́n kan gẹ́gẹ́ bí ẹrú. Nínú ayé tá a wà yìí kan náà, làwọn kan wà nípò gateman tí wọ́n sì máa ṣe bẹ́ẹ̀, tí wọ́n máa dààmú olówó tóun lówó ju ẹni tí ń bẹ nípò gateman lọ. Nínú ayé tá a wà yìí, lèèyàn kan ó lówó, ní ọ̀lọ́lá, ní ọ̀lọ́rọ̀, ṣùgbọ́n kò ní lọ́mọ. Nínú ayé tá a wà yìí, lẹ́nìkan owó sùnsùnsùn wípé ẹyọ kan mo fẹ́ bí torí pé mi lówó, Ọlọ́run ó fi márùn ta lọ rẹ̀. Nínú ayé tá a wà yìí, nínú ayé tá a wà yìí, Adépéjú, lèèyàn kan ó jókòó tí ó máa ronú wípé Ọlọ́run dákun, má má jẹ́ ń bímọ, má má jẹ́ àtún bímọ lọ́dún yìí. Ọlọ́run ó sì wò sùnsùnsùn, yóò jù ní mẹ́ta. Nínú ayé tá a wà yìí kan náà, lẹ́nìkan sọ pé àtọ́ ẹ̀ ọ̀dọ́mọ, síbẹ̀síbẹ̀ yóò padà lọ́mọ. Nínú ayé tá a wà yìí kan náà ni wọ́n ti sọ fún èèyàn kan wípé àwò ò lè bímọ mọ́ láyé, Ọlọ́run ó sì tún padà sọ́dọ̀ lọ́mọ. Nínú ayé tá a wà yìí ni wọ́n ti ròyìn kan pé kò lè níláárí, Bí wọ́n ti rorú àwa yìí pa àlè níláárí gbà kan nígbà náà lọ́hùn, síbẹ̀síbẹ̀ Ọlọ́run ó tún jẹ́ kó níláárí.
pé kò lè jẹ́ èèyàn. Ọlọ́run ṣeun.
Ebe sì rèé, àwọn kan ni wọ́n tún máa fojú wònú ayé tá a wà yìí náà wípé wọn ò níláárí, wọn sì ní níláárí láyé fáabàdà. Nínú ayé tá a wà yìí, lẹ́nìkan ti máa wọ̀ pé ikú Boko Haram lòun ó kú, bẹ́ẹ̀ sì rèé, tí Boko Haram ó fi tán lẹ̀, kò ní rí kú ẹyọ kan kú. Àwọn kan sì máa wò wípé níbi tá a wà yìí, àwa wà nínú ọlá, a wà nínú ọlà, security pọ̀, kẹ́ ẹ tó dọ́dọ̀ wa gan, ẹ kàn sí security bíi 27, àwọn post tí wọ́n ṣẹ́ kí yín gan, Wọ́n wo gbogbo ara yín, síbẹ̀síbẹ̀ wọ́n ó tún mú bọ́ǹbù lẹ́tà wọnú ilé, yóò sì tún pa wọ́n.
Yóò mú ọ lọ.
Bẹ́ẹ̀ sì rèé, ẹlòmíì rèé, eku ní ọkàn lọ lù pọ́npọ́, ẹni tó ń bẹ lọ́dọ̀ rẹ̀ gangan ní ọgbàbọ̀dé fún. Àní ká máa wọ ẹni tá à ń bá rìn.
Káṣọ́ ni bá rìn.
Adépéjú, orí ètò Ǹjẹ́ Ti Gbọ́ la wà, ìròyìn la wá kà fáwọn èèyàn. Wọ́n máa wà jẹ́ pé olúwa rẹ̀ ó tún di motivational speaker.
À ń ṣí wọn létí ara ẹ̀ náà ni.
Àníkọ́ lọ́wọ́n ọ̀sán.
Ọ̀rọ̀ ìṣítí náà ṣe pàtàkì.
Dókítà Ọlámídé Adépéjú o, Ọlọ́run ni, kì í ṣe èèyàn.
Kì í ṣe èèyàn.
Ẹnìkan níbo ló ti ń wá? Ó bá jẹ́ pọ́pọ́lọ yìí ní ti ń wá ni, yóò ti tán tipẹ́tipẹ́. Ibi tí ń wò òye mi náà.
Ọlọ́run ni.
Ọlọ́run fọ̀rọ̀ jíǹkí àwọn kan, wọ́n máa sọ, kò sẹ́ni tí ó gbọ́ wọn. Ọlọ́run ò fọ̀rọ̀ jíǹkí àwọn kan, ìwọ̀nba tí wọ́n bá sọ náà láyá yóò gbà pé ọ̀rọ̀ ni. Yorùbá bọ̀, wọ́n ní wọn ò fẹ́ lù ú, olóòfẹ́ dání.
Tó bá dá ta ni ó gbọ́?
tó bá dání ọ̀hún, Ta ni ó bẹ̀ gbé gan-an? Ọlọ́run ọba ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn kan rèé, bí wọ́n bá sọ̀rọ̀ ẹyọ kan báyìí, gbogbo ayé ní ọ̀rẹ́ rìn. Àmọ́ Ọlọ́run ò jẹ́ wọ́n sọ̀rọ̀ sáyé, wọ́n sọ̀rọ̀ lágboolé wọn ni. Àwọn kan sì rèé, kò sọ̀rọ̀ tí wọ́n sọ, yóò sá mọ̀ bí inú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ní wọ́n ń bẹ nípò yìí, kò sí ohun tẹ́ ṣe.
Kò sí tẹ́nìkan ṣe.
Kábíyèsí sọ̀rọ̀ oníkọ̀tẹ́ lọ́rùn, bí àbá tẹ́ lọ́rùn, owó bò mí lọ mélòó láyé.
Ó sì fìlú lẹ̀.
Ọlọ́run ní í jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ní ó jẹ́ kí Adépéjú ọwọ́ṣọ kó bá a lára mu, the same aṣọ tí wọ́wọ́ tó bá ẹ lára mu, tí gèlè rẹ sẹ́ẹ̀tì, táwọn èèyàn wò pé ah, eléyìí bá sì lè jọ, eléyìí bá lè jáyẹ ẹni tàbí kó jáyẹ ẹni. Ẹlòmíì ọwọ́ the same aṣọ tó wọ̀ yìí, àwọn èèyàn máa wò pé ah, ṣé kò wọ ẹ̀ lé ni? Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Wò ó, Adépéjú, níbi tẹ́nìkan ò ti ní ní ₦1 láàárọ̀, tí ó sì jẹun àárọ̀, tí ó jẹ sọ̀tán, tí ó jẹ talẹ́ bí irú wa báyìí, ibẹ̀ lẹ́nìkan ó ti ní more than 1 million, kò sì ní lè yọ ₦1 mẹ́ẹ̀ẹ́dẹ́bí pé yóò sọ pé wọ́n jẹun, ebi ó sì máa pa.
Ó ga,
Ó gbọ́dọ̀ mẹ́sì Ọlọ́run àti tani. Níbi tẹ́nìkan ó ti máa set kámẹ́rà láàrin wákàtí 10 tí ò ní ṣiṣẹ́, ibẹ̀ ní Sùlàìmọ́ọ̀nù ó ti débẹ̀ ń tiẹ̀, tóun ó sì set yóò sì ṣe bẹ́ẹ̀ yọ.
láàrin ìṣẹ́jú àyá,
Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ibi táwọn kan ti ń gba 500 million nítorí pé wọ́n fẹ́ set kámẹ́rà lẹ́ẹ̀kan ṣoṣo, níbẹ̀ làwọn kan ti máa gba just 100,000 nítorí wọ́n fẹ́ set kámẹ́rà fódìdí oṣù 5. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ibi tọ́lọ́run bá ti kọ sí ẹ, ìwọ náà ṣe kí ni? Gbà bẹ́ẹ̀. A wà nínú ìwé ìròyìn wo la wà láàárọ̀ ìyá Adépéjú? Ìwé ìròyìn Punch náà ló kọ́kọ́ bọ́ sọ́dọ̀ mi láàárọ̀ yìí.
Kí ló sọ?
N tó sì sọ ni wípé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n tẹ̀síwájú sẹ̀ wípé àfi káwọn ò ṣe ìfẹ̀hónú hàn, bó tiẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ sọ pé tó àfowólówó epo mọ́, síbẹ̀síbẹ̀ wọ́n láwọn ṣe
ìfẹ̀hónúhàn wọn sì dúró digbí.
Àdáńtà ń sọnù, ẹnìkan ní ó sọ wípé ìjọba sọ pé tó àfowólówó epo mọ́, àwọn kan sì sọ pé no,
àwọn nǹkan táwọn ṣe làwọn ṣe.
Ìgbà kan sì tún wà tó yẹ pé ìjọba sọ pé a fẹ́ fi kún, wọn ò ní ṣèfẹ̀hónú Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀.
Wọn ò ní ṣe.
Tẹ̀wájú.
Lójú ìròyìn Kaftan Post, a kò yọ owó ìrànwọ́ epo rọ̀bì mọ́ o, ó di ọjọ́ mi ọjọ́ rẹ̀, ìjọba àpapọ̀ ló kéde bẹ́ẹ̀.
Ọlọ́run ọba tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí iná ló tún sọ̀rọ̀ ní àhín.
Kí ló sọ?
Ó pè kí lọ́lọ́run sọ?
Kí ló sọ?
Ó gbẹnu àwọn èèyàn sọ̀rọ̀ ni o, ó gbẹnu àwọn èèyàn sọ̀rọ̀ ni.
Ẹja gbọ́n tó wí.
Torí ọ̀rọ̀ tí ó sì sọ yìí, Adépéjú, ọkàn yìí, wàláyé ọkàn mi.
Tó fi kàn mí, ó kàn yín náà.
Yes.
A jẹ́ pé gbogbo wa ló kàn.
Gbogbo wa ló kàn.
Kí ló sọ?
Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ yáwó lórí ẹ̀rọ ayélujára, ìjọba ti àní wọn máa send message.
Èmi gan, oríṣiríṣi tó tún máa fi àwòrán wọn ránṣẹ́ o.
Ẹ dákun, ẹ̀ ní sórí ibú bẹ́ẹ̀ bá ti Ẹ dákun, bẹ́ẹ̀ bá ti fẹ́ yáwó lórí ẹ̀yọ ayélujára, ẹ yọ nọ́mbà mi kúrò lórí fóònù yẹn, ẹ dákun.
ṣé o mẹ́ni báyìí?
Àwọn tí wọ́n mọ̀ rí, wọ́n sọ pé kinní kan Fádèyí olóró, ó yá kinní kan o.
Ó yá kinní kan, ẹgbẹ́ àti pàdé láti bí ọdún 10 sẹ́yìn.
Èmi ò tiẹ̀ lẹ́nu, èmi ò mọ̀ wọn ọmọ pé Nọ́mbà mi báyìí ní ìsìn, public figure ni, public figure ní nọ́mbà mi
Àìmọye irú wọn bẹ́ẹ̀. Tó bá fi lè wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, ó parí.
Mo máa wòran, ìbánisọ̀rọ̀ wọn, Ó parí.
Nọ́mbà yìí náà máa send kinní sí.
Ọlágbára.
Ó ga.
Ọlọ́run ti wá, Ọlọ́run ti kó yín yọ báyìí. Ìjọba àpapọ̀ náà ló sọ pé àwọn ò fojú wo àwọn báǹkì, àwọn ilé ìfowópamọ́ ojú orí ẹ̀rọ ayélujára tí wọ́n ń ṣe ìṣekúṣe, ẹ pé ńṣe ni wọ́n ń tàṣírí àwọn èèyàn bí ò ti yẹ, pé àwọn ò bójú wò ó, àwọn ò lè mú àwọn tí wọ́n bá jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá.
Ìyẹn náà dáa. Lójúwé ìròyìn Daily Post tí mo wà báyìí, ààrẹ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè yìí, Olúmídé Àpáta, ní àyè owó ìrànwọ́ epo rọ̀bì ní í ṣe pẹ̀lú ètò ìdìbò ọdún tó ń bọ̀. Ojúwé ìròyìn Daily Post lẹ́tì ròyìn òǹkà. Ó ní pọ́gbọ́n ni.
Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni wípé ni wọ́n ṣe fẹ́ yọ ọ́ mọ́?
pé nítorí ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2023?
Ẹ jẹ́ àwò náà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn aráalé ni wọ́n dà sí. Ní tèmi, èmi ò lópinion.
Èmi náà ò ní.
Kò sópinion.
Èmi náà níbi tí wò bọ̀, àwọn aráalé ni wọ́n bá wa dá Kí lẹ rí sọ sí i?
Ẹ̀yin aráalé lẹ ní opinion. Ọdún 2023 tá à ń wò lọ́nà yìí, lórí ọ̀rọ̀ ètò ìdìbò tó sọ tó mẹ́nu tán, ǹjẹ́ mọ̀ pé INEC, àjọ elétò ìdìbò, wọ́n ṣe àkọọ́lẹ̀ àwọn tó ṣe ìforúkọsílẹ̀ fún ètò ìdìbò, ó sì yà wọ́n lẹ́nu. Ó yà wọ́n lẹ́nu, àwọn èèyàn túyáyá túyáyá gan ni.
Wọ́n ṣe ìforúkọsílẹ̀.
Wọ́n ìforúkọsílẹ̀ káàdì
ìdìbò alápò, bẹ́ẹ̀ ni, PVC.
Ó lágbára o.
Ó ga.
Àwọn èèyàn pọ̀.
A fẹ́ dìbò ní ọdún tó ń bọ̀ yìí.
Ṣé ìwọ náà ti lọ
Bó tilẹ̀ yẹ pé àwọn kan dìbò tiwa lọ́dún yìí.
Òótọ́ ni, ìpínlẹ̀ Ọ̀ṣun
Bẹ́ẹ̀ ni, àti Èkìtì, bẹ́ẹ̀ ni.
Ọ mà lọ lé.
Ó yẹ kí n máa lọ gẹ́gẹ́ bí ọmọlúwàbí tí mo jẹ́.
Ọ lọ lé lọ dìbò.
Máa lọ, máa lọ.
Oníròyìn.
Bẹ́ẹ̀ ni, oṣù kan ni màá fi lọ.
Oníròyìn fẹ́ lọ dìbò.
Mo nílò láti ẹ mọ̀ àwọn.
Oníròyìn fẹ́ lọ dìbò.
Ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀, mi lọ díje, mo fẹ́ lọ dìbò.
Oníròyìn tí ń ṣòṣèlú.
Kì í ṣòṣèlú lélẹ́yìí, ẹ̀tọ́ mi ni gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Láti dìbò fẹ́ni tó bá wù mí.
dìbò. Gẹ́gẹ́ bí oníròyìn. Oníròyìn máa ń dìbò.
Kí ló burú bẹ́ẹ̀?
Adépéjú.
Mi ò lọ gbé àpótí ìbò.
Ọlọ́run kò ṣe ohun òsí lórí ètò lónìí.
Ó dáa o. Lójú ìròyìn Daily Post, ẹ yé da ara yín láàmú lórí àti lọ fún ìfẹ̀hónúhàn kankan o. Ẹ lọ mú sùúrù, ẹ lọ mú mi sùúrù. Bẹ́ẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Kogi ló sọ bẹ́ẹ̀ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́. Wọ́n ní kò sí nǹkan tó jọ ẹ̀fọ́nú, pé kàn ṣe sùúrù, pé nǹkan tó ń béèrè fún àwọn ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n tó máa béèrè ńkọ́? Tó dìgbà tá a bá béèrè Kẹ́ tó ṣiṣẹ́.
Àbí?
Ó dìgbà tá a bá sọ pé àìṣẹ̀ fẹ́ lọ fún ẹ̀hún ẹ̀ gbà tí wọ́n ti ń sọ lẹ́rọ̀ Gbà tí wọ́n ti ń fẹ̀rọ̀ wọ́ọ́rọ́wọ́ sọ Látọjọ́ yìí.
Kẹ́ tó mọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Látijọ́ yìí. Kí lẹ ṣe sí i?
Lẹ ṣe sí i. Ó bá do onífẹ̀hónú hàn.
Ẹ wá ní kán lọ ṣe sùúrù.
Ẹ wá fẹ́ sọ wọ́n di aláìmọ̀ọ́ṣe lójú àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan máa nígbà táwọn kan bá ti wà jáde, aláwọn kan máa ṣe hẹ́n, wàhálà àwọn labour yẹn náà pọ̀ jù. Wọ́n ní, "Ah, ó ga ó dáa kéèyàn máa ronú.
Wọn ò mọ bó ṣe ń ṣe wọ́n ni. Bẹ́ẹ̀ ni, àròjinlẹ̀.
Tó bá mọ iye oṣù tí ń bẹnu January nìkan, ọmọ bí ṣe ń lọ.
Oṣù bíi 6 ló wà ní January nìkan.
Oṣù bíi 6 Ní January tá a wà yìí.
Látijọ́ ìta ti wọ January àti ìjáde ń bẹ̀.
Àti àìjáde ń bẹ̀ báyìí. A ṣẹ̀ṣẹ̀ wà ní on the 25th la wà yìí.
Ó ga.
Ọjọ́ 5 tó sì kù Ọjọ́ 5 tó kù yìí, bí 20 ọjọ́ ni.
Látijọ́ yìí.
Ọlágbára pọ̀.
Ogun àfi bíi ilá, ó kàn fà ní dọ̀.
Ó kàn fà ní, kò yé mi, kò yé wa gan. Ó fẹ́ bíbí pààyàn ni.
Àbí?
Kò yé mi o.
Kó tiẹ̀ lọ kíákíá.
Àbí náà.
A ti ṣe tó.
Àbí náà. Akérèdọ́lù ti rọ àwọn alága tuntun eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn wípé kí ẹ má jẹ́ kí nǹkan kan kó yí ojú wọn kúrò ní ọ̀nà àti ṣe dáadáa o. Inú ìwé ìròyìn Punch ńlẹ́ tìrì láàárọ̀ yìí nígbà tí mo ṣe bẹ́ẹ̀ tí mo wọ inú ìwé ìròyìn Vanguard, níbi tí ó ti jẹ́ pé àwọn èèyàn kan náà ni wọ́n kígbe síta yìí o, níbi ó ti jẹ́ pé àwọn afurasí Fúlàní náà ni wọ́n gba agbègbè kan ní ìpínlẹ̀ Delta.
Ọ̀gá lójúbọ ìròyìn Captain Post, ọmọ ogun wọ́n ti gbàjọba ní orílẹ̀-èdè Burkina Faso báyìí, wọ́n ti gbogbo ibodè orílẹ̀-èdè náà pa. Ìyún iṣẹ́ ìṣẹ̀lẹ̀ náà ni.
Àná ló ṣẹlẹ̀.
Wọ́n tiẹ̀ ti wá kéde láàárọ̀ yìí pé àwọn ti gba ìjọba pátápátá.
Tẹ́ ẹ bá sì ń wò ọ̀rọ̀ yìí, ó ń jọ gàtẹ́
kò jọ gàtẹ́.
Ó ń fẹsẹ̀ méjèèjì ti ro báyìí.
Bẹ́ẹ̀ ni.
Orílẹ̀-èdè
Afghanistan.
Afghanistan.
Tàṣọ lọ́jọ́ sí.
Ìyín nìkan tiẹ̀ tún kọ̀, Sweden.
Sudan.
Abẹ Sudan jàre. Àwọn náà fi ojú winá.
Bẹ́ẹ̀ ni.
Olórílẹ̀-èdè bíi méjì míì náà tó tún ti fojú winá náà, ó tún ti kan Burkina Faso.
Burkina Faso.
Àwọn ológun tún ti gbàjọba Nílẹ̀ adúláwọ̀ ní gbogbo àwọn tá à ń sọ yìí o.
Ilẹ̀ adúláwọ̀ náà sì ni.
Ṣé kìí ṣe wípé
Nǹkan tó ṣẹlẹ̀ lọ́dún lọ́hùn-ún.
Nínú ìwé ìròyìn Tribune ni mo wà yìí. Ǹjọ́ jẹ́ mọ̀ pé ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìdákúrekú ló pọ̀ jù ń bẹ̀ o. Ó sì ń fojú winá ìdákúrekú burúkú burúkú ni. Èmi kọ́ mo sọ UNICEF ló sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Tribune.
Ta ló sọ bẹ́ẹ̀? Lójúwé ìròyìn Punch, ará ìlú fẹsẹ̀fẹ pẹ̀lú bí àwọn jàǹdùkú ṣe dáná sun ọba aláyé kan pẹ̀lú àwọn èèyàn mẹ́ta nípínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ ni.
Ọlágbára.
Ó lágbára. Lórí ọ̀rọ̀ oyè ni o.
Ògbòrò jáì.
Ó ga.
Kí là ń para wa? Oyè tá a jẹ tá a padà fi lẹ̀.
Tẹ́lómi ó tún bọ́ síbẹ̀.
Chai chai chai. Ọlọ́run, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bọ́lọ́run sì dá mi.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run máa dá mi dáadáa. Torí kò sírú ipò tí mo tó wù mí tí mo fẹ́ wà láyé, tí ó bá ti ń di wípé à ń fà á lọ́tún, Ó ti ń di wàhálà.
Ó ti ń di wàhálà.
Ta ló fẹ́? Ṣé wọ́n ló fẹ́ jẹ?
Mọ́ ọ lọ.
Bye bye.
Tẹ̀síwájú.
Tẹ̀wájú.
Kò sí já ń bẹ́ẹ̀.
Sí já ń Bẹ́ẹ̀ náà ni bàbá kan ní lẹ́kìtì ń kígbe lánàá wípé wọ́n fẹ́ gbẹ̀mí òun.
Èwo làbúrò ọmọ parẹ́ ní. Bẹ́ẹ̀ ni.
Lórí Lórí kíni?
Wọ́n ń lépa ẹ̀mí ẹ̀. Lórí oyè.
Kí là ń lépa ara wa fún?
Lórí ipò Nǹkan tá a bá láyé tá a lè mú lọ.
tá a bá láyé Orin kan ló sì sọ̀rọ̀ tó kan ń tá a dáyé bá tá a mú wáyé.
Àbí?
Ló ń torí ẹ̀ pé kò sí bó ṣe jẹ́. Ọ̀rẹ́ wa.
Bó ló ṣe jẹ́?
Bó ló ṣe jẹ́?
Níwájú Ọlọ́run.
Nínú ìwé ìròyìn Tribune mo wà, Adépẹ́jú. Owó epo lágbàáyé ó tún já wálẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ tí ń pè mí jẹ́.
Ó já wálẹ̀, ó já wálẹ̀, ó já wálẹ̀. Nínú ìwé ìròyìn Tribune nìyẹn wà.
Lójúwé ìròyìn Daily Post, ẹ kẹ́kọ̀ọ́ látara ẹgbẹ́ Ndigbo, ẹ yé tan ara yín jẹ. Ẹgbẹ́ MURIC gbójú agan sí ẹgbẹ́ Afẹ́nifẹ́re fún bí wọ́n ṣe kọ̀ láti ṣe àtìlẹ́yìn fún Tinubu. Náà wà ní kọ́ kẹ́kọ̀ọ́ lára ẹgbẹ́ Ndigbo pẹ̀lú bó ṣe ń gbárùkù ti àwọn ọmọ Ìgbò tó fẹ́ lọ fún ààrẹ lọ́dún tó ń bọ̀.
Ndigbo. Bẹ́ẹ̀ ni. Nínú ìwé ìròyìn Daily Post lèmi wà. Fáyẹmí náà ló ti kìlọ̀ ò tako jíjà ètò ìdìbò abẹ́lé APC gbà ni wọ́n fẹ́ àìgá ẹ̀kí ẹ̀. Ó wá ti kìlọ̀ fáwọn èèyàn wọn. Nínú ìwé ìròyìn Daily Post iná mo ṣèṣe bẹ́ẹ̀ tí mo tún wà báyìí níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti owó epo yìí. Wọ́n ní bí wọ́n ṣe ń ṣe rèé o, ẹ dákun, ẹ má ṣe fẹ̀hónú hàn kankan mọ́. Ààrẹ lẹ́gbìmọ̀ asòfin àgbà nílẹ̀ yìí, Lawan náà ló ṣe bẹ́ẹ̀ tó bẹ àwọn ẹgbẹ́ NLC, TUC, ó bẹ̀ wọ́n pé ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ dákun. Ẹ bẹ́ẹ̀ sì rèé. Bẹ́ẹ̀ bá tún wọnú ìwé ìròyìn Daily Post bákan náà, yóò bẹ̀ báyìí náà ló ti ṣe bẹ́ẹ̀ ló ti ní kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá tuntun. Wọ́n ti gba kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá tuntun. Bẹ́ẹ̀ náà ní nínú ìwé ìròyìn Daily Post ọ̀hún náà, Fáyẹmí nípínlẹ̀ Èkìtì iná ló ti ṣe bẹ́ẹ̀ ló ti búra fún àwọn olórí àwọn adájọ́ sílé ẹjọ́ gíga mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Iná ni ó ti ṣe bẹ́ẹ̀ tí ó ti búra fún wọn. Bákan náà nínú ìwé ìròyìn Daily Post mo sì wà, Adépéjú o, níbi tí NAFDAC tí wọ́n ti fòǹtẹ̀lé, wọ́n gbẹ́sẹ̀ lé pípèsè àwọn ọtí ojú iná sínú àwọn ẹlọ́ràá pélébé pélébé, sachet, small bottles, àwọn ọtí ojú iná gbogbo ọmọ tá a gbọ́dọ̀ dákọ̀ kò yẹ Tẹ́ ẹ máa mu.
Ó yé mi. Àwa wo?
Ok, sorry.
Ẹ dá padà.
Táwọn ọ̀rẹ́ yín máa mu.
Mi ò lọ́rẹ̀ẹ́ tó mu.
Ok, tí àwọn ará yín máa mu.
Ara o, ẹ máa láwọn tọ̀dọ̀ titi yín ṣé àwọn tọ̀dọ̀ tita wa wọn ẹ mú nǹkan bẹ́ẹ̀.
Ọmọlúwàbí ni wọ́n.
Ẹ mú lọ́àbí ni wọ́n.
Ọ̀rọ̀ ẹ yé mi. Nígbà tí mo tún wá ṣe bẹ́ẹ̀ tí mo tún rí eléyìí nínú ìwé ìròyìn jẹ́ ti gbọ́ ni mo ti rí eléyìí, Adépéjú, tó ń sọ wípé àìgbé ìpolówó ọjà yín wá sórí ètò Ǹjẹ́ ti gbọ́, ẹ fẹ́ febi pa dókítà Ọlámídé Adépéjú Adégbìtẹ́ àti Àánú Olúwapọ̀ Ògúnníyì ni o. Ẹ jẹ́ kí n kà á délẹ̀délẹ̀ ká tó lọ sókè lọ́hùn-ún. Nígbà tí ìwé ìròyìn ọ̀hún tó tẹ̀ wájú nínú ìwé ìròyìn Ǹjẹ́ ti gbọ́ ni o, ó ní ọ̀pọ̀lọpọ̀ náà ni ó wo ètò Ǹjẹ́ ti gbọ́, tínú wọn máa ń dùn, táyọ̀ wọn máa ń kún, wọ́n sì ní okòòwò, wọ́n láwọn èèyàn tó lókòòwò, wọ́n láwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe gbá, tí wọ́n fẹ́ ṣàwò, ṣùgbọ́n wọn ò tiẹ̀ sọ fún wọn rárá wípé wá lọ ṣèpolówó ọjà lórí Ǹjẹ́ ti gbọ́, tàbí kí wọ́n tiẹ̀ sọ fún wọn pé tó ẹ pé dókítà Ọlámídé fún MC o, tàbí fún orin o, tàbí fún nǹkan báyìí o. Ó ní irú àwọn ènìyàn bẹ́ẹ̀ wọn kò fẹ́ lọ síwájú fún Ǹjẹ́ ti gbọ́ fún Kaftan ni o. Bí ó bá wá jẹ́ bẹ́ẹ̀, ìròyìn ọ̀hún ló wá tẹ̀ wájú níbi tó ti sọ wípé ẹ gba ìyípadà, ẹ yíwà yín padà lọ́dún tá a wà yìí, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ January ni, ẹ gbé polówó ọjà wá. Nígbà tó wá fi nọ́mbà léde, ó fi nọ́mbà léde nísàlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ni ó máa wò pé àwọn fẹ́ ṣèpolówó ọjà o, ṣùgbọ́n tí wọ́n mọ nọ́mbà tí wọ́n máa pè, ó wá ní kí n fi nọ́mbà síta o. Nọ́mbà òun rèé o: 080 34 86 53 42.
080 34 86 53 42.
Ó tún ní kí n tún pé o pé 080 34 86 53 42.
080 34 86 53 42.
Ẹ sì lè pe nọ́mbà Stephen Adéwálé o, ọ̀gá àgbà pátápátá ni o. Ẹ lè pe ti Fúnmiláyọ̀ Ọ̀ṣọ́, ọ̀gá àgbà gbogbogbò ni o. Ẹ lè pe ti Janet Olúwájú wọn lọ, ọ̀gá àgbà gbogbogbò ni o. Kódà ẹ lè pe ti Adépéjú Adégbìtẹ̀, àmọ́ kò ní fún yín torí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ́kọ ní báyìí. Ẹ jẹ́ àdókè lọ, à ń lọ, à ń bọ̀,
àti dé.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidàlálẹ̀ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú.
Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adípèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́.
Adépéjú.
Adúpẹ́, dókítà.
Kí àwọn ará lè.
Ẹ̀yin ará ilé, ẹ káàárọ̀, ẹ kú dédé àsìkò yìí, ẹ sì kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ẹ káàbọ̀ sórí ètò Oúnjẹ Ti Gbọ́, níbi tí a ti máa ń ka ọ̀kan òjọ̀kan ìròyìn sí etí gbọ́yìn. Ó ń dé sí etí gbọ́yìn láti ìkànnì Kaftan TV Yorùbá, ìlú Àbújá làwà wà tá a ti ń dá kẹ̀kẹ́ lúkẹ́. A tún ti dé àwọn ìròyìn ọ̀hún wá sí orí ètò lónìí, níbi tẹ́yìn náà ti láǹfààní láti bá wa dá sí i tó bá tó àsìkò. Orúkọ mi ni Adépéjọ Adégbìtẹ́, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọmọlúàbí. Adúmáradán pírẹsẹ̀ntà yín náà ló kí ń káàbọ̀ sí orí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Ẹ má lọ bí kankan, ẹ má yín kúrò ńbẹ̀, ẹ máa gbọ́ ètò yìí.
Wọn tiẹ̀ lè lọ bọ́n bá fẹ́ lọ, gèlè ẹ yóò lè jẹ́ wọn lọ torí abẹnú gọ̀ǹgọ̀ ni. Bóyá kọjú sọ́kọ àbí kẹ́yìn sọ́kọ sí.
Méjèèjì. Méjèèjì ni.
Méjèèjì ni. Adépéjú, Adépéjú.
Kí ló ṣẹlẹ̀?
Adépéjú.
Kí ló ṣẹlẹ̀?
Tọ́ ọwọ́ mi rè kí bàbá JP tó máa pè mí nísìsiyìí pé kí n fi ẹ́ lọ́rùn lẹ̀, kò sí wà. Samuel Olúbáyọ̀ Ọlámídé, MC tó gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, oníjọba of ìjọba kingdom, ojúlówó ọmọ ìyẹlẹ́ja tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra níjọ́sí. Èmi náà mú kí n pẹ́ tún káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ fún tàárọ̀ yìí. Yóò ti yé yín gbà tí a ṣe bẹ́ẹ̀ tí a bẹ̀rẹ̀ ní tá a fi bẹ̀rẹ̀ òun, ẹ̀jẹ̀ ó yé yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo ohun tá a fi bẹ̀rẹ̀ òun lórí YouTube, tá a bá ti ṣe tán nísìnyí, á lọ fi sí YouTube.
Ní kíákíá.
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń rò lọ́kàn, bọ́n ṣe ń rò ni mò ń gbọ́.
Nínú ẹ̀mí.
Bọ́n ṣe ń rò ni mò ń gbọ́. Yes, wọ́n sọ pé, ah, ntí dókítà sì sọ yìí, wọn àtàdé péjú yá, mo sì fẹ́ kéèyàn kan gbọ́, àmọ́ kò sí nílé báyìí. Ẹ o Yóò tún gbọ́.
Yóò tún gbọ́.
Ẹ bá ti kó nbí nísìnyí, á lọ fi sí lẹ́yìn ẹ̀yẹn kan, ẹ bóyá kẹ́ẹ̀kan type, ẹ bá ti type Ǹjẹ́ Ti Gbọ́ Sórí YouTube, yóò gbé wa wá.
sórí YouTube. Bẹ́ẹ̀ ni.
Ẹ wà mú eléyìí tí ń bẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
tẹ́ fẹ́ gbọ́. Ẹ ṣeun.
Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a bọ́ sí orí ètò ní rabaji gan ní skunkẹ́lẹ́ tuntun ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fìrìgìdì
fín.
Lórí ọ̀rọ̀ ti Labour, NLC, ibẹ̀ láti bẹ̀rẹ̀, tá a sì sọ gbogbo ẹ̀.
NLC.
Ibẹ̀ náà ní kí wọ́n náà ti bẹ̀rẹ̀ káka gbogbo ẹ̀ kó kún. Lẹ́yìn ìgbà yìí, ká wá bọ́ sí ọ̀rọ̀ míì. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí, wọ́n ti tẹ̀wájú, wọ́n ní pé àwọn ò kúrò lórí ìpinnu àwọn pé àwọn fẹ́ ṣe ìfẹ̀hónúhàn. Ẹ bẹ́ẹ̀ bá ti wọnú ìwé ìròyìn Punch tí ń jáde láàárọ̀ yìí, ẹ rí ń bẹ̀ ká lè kà á pé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ yìí, the Nigerian Labour Congress náà ni wọ́n sọ pé àwọn yóò tẹ̀síwájú nínú ìgbésẹ̀ àwọn láti ṣe ìfẹ̀hónúhàn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Ọjọ́bọ̀ yíyún ọ̀túnla yìí, bí ó tilẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ náà ni ó ti kéde wípé tó àwọn ti yọwọ́ lórí yíyọ owó ìrànwọ́ orí epo ní àkókò yìí náà. Gẹ́gẹ́ bí wọ́n ti tẹ̀síwájú, wọ́n ní ìfẹ̀hónúhàn àti ìwọ́de ọ̀hún náà ni yóò jẹ́ gbogbogbò, tí ó sì jẹ́ pé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti kọ̀wé sí gbogbo àwọn ìpínlẹ̀ 36 eléyìí tí ń bẹ nílẹ̀ yìí àti àwọn gómìnà wọn eléyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n sọ pé kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n jáwọ́ lórí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ orí epo eléyìí tí wọ́n sọ pé tó bó bá ti di oṣù kẹfà náà ni àwọn yọ. NLC náà ni ó wá sọ pé ohun tí ń ṣẹlẹ̀ lóyún ọwọ́ lọ́wọ́ báyìí eléyìí tó mú kí epo wọn, ó ní kì í ṣe ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan náà ni ó rọ̀ mọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Bí ẹ bá sì gbàgbé, mínísítà fún ètò ìṣúná náà ló sọ pé kíni. Ẹ wọnú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Lójúwé ìròyìn Kaftan Post, a kò yọ owó ìrànwọ́ epo rọ̀bì mọ́ o, ó di ọjọ́ mi ọjọ́ rẹ̀, ìjọba àpapọ̀ ló kéde bẹ́ẹ̀. Mínísítà ètò ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà Zainab Ahmed ti sọ pé ìjọba àpapọ̀ ti dáwọ́ dúró lórí ìpinnu rẹ̀ láti yọ owó ìrànwọ́ lórí epo bẹntiró nílẹ̀ yìí. Mínísítà náà ló fi ọ̀rọ̀ ọ̀hún léde lẹ́yìn ìpàdé kan tí wọ́n ṣe ní olú ìlú ilẹ̀ wa Àbújá. Ó ní àwọn ti wọ́gi lé ìgbésẹ̀ àwọn láti yọ owó.
Ìrànwọ́ epo rọ̀bì, àwọn kò sì ti lè sọ ìgbà tí àwọn yóò yí ìpinnu ọ̀hún padà. Zainab ṣàlàyé pé ààrẹ Muhammadu Buhari pinnu láti má ṣe yọ owó ìrànwọ́ orí epo náà lásìkò yìí nítorí bí ojú ọjọ́ ṣe rí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá ní ẹ̀ka ètò ìṣúná wa. Gẹ́gẹ́ bí ohun tó sọ, tí wọ́n bá yọ owó ìrànwọ́ náà, ìyà yóò jẹ ọ̀pọ̀ ọmọ Nàìjíríà. Èyí kò sì kì í ṣe ohun tí yóò dùn mọ́ ààrẹ orílẹ̀-èdè wa, ọ̀gágun fẹ̀yìntì Muhammadu Buhari nínú. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ti ṣètò fún owó ìrànwọ́ náà nínú ètò ìṣúná ọdún 2022 láti oṣù kìíní títí di oṣù kẹfà ọdún yìí. Mínísítà ọ̀hún sọ pé àwọn yóò tẹ̀síwájú láti máa jíròrò pẹ̀lú gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn lọ́nà àti ṣe àtúnṣe sí àwọn iléeṣẹ́ ìjọba tó ń fọ epo rọ̀bì ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àti mú àdínkù bá iye owó tí wọ́n ń ta epo ní Nàìjíríà. Ó ní àwọn yóò ní láti ṣe àtúnṣe sí ètò ìṣúná ọdún yìí kí àwọn lè rí ààyè fún àfikún owó ìrànwọ́ náà bẹ̀rẹ̀ láti oṣù keje ọdún yìí lọ. Lórí ọ̀rọ̀ ètò ìṣúná ọdún yìí, mínísítà fún ọ̀rọ̀ epo bẹntiró Timipre Sylva ní wọ́n gbọ́dọ̀ fi owó ìrànwọ́ orí epo náà kún ètò ìṣúná tó wà nílẹ̀ lọ́wọ́ yìí. Ilé ìgbìmọ̀ aṣòfin sì gbọ́dọ̀ rí i pé èyí ṣeé ṣe. Èrèdí tíjọba ṣe ń san owó náà ní láti mú àdínkù bá ipa tí iye owó epo rọ̀bì yóò ní lára àwọn ará ìlú ilẹ̀ yìí. Láti nǹkan bí ọdún 1970 ní ìjọba Nàìjíríà ti ń san owó yìí. Láàrin ọdún 2006 sí 2018, kò dín ní tírílíọ̀nù 10 náírà tí ìjọba àpapọ̀ san gẹ́gẹ́ bí owó ìrànwọ́ orí epo bẹntiró. Tó bá fẹ́ kà sí lórí ìròyìn ẹgbójúwò ìròyìn Kaftan Post jáde láàárọ̀ tó ń
tó fẹ́ kà sí? Kí ni a tún fẹ́ kà sí?
Dókítà Ìsinmi, kí ló ṣẹlẹ̀?
Kí ni a tún fẹ́ kà sí? Lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo, nǹkan má tún lọ sí ìròyìn tó bá tún wà lórí ẹ̀ mọ́. Ìbéèrè tèmi gẹ́gẹ́ bí oníròyìn òun ni wípé nígbà tí wọ́n mọ̀ wípé àwọn ò ní yọ, ẹ gbọ́ àwọn nǹkan tí wọ́n kà sílẹ̀ tẹ́lẹ̀ wípé tí wọn ò bá yọ, yọ fà. Ṣé ńgbà tí wọn ò wá yọ mọ́ yìí, ṣáwọn nǹkan tí wọ́n kà sílẹ̀ tẹ́lẹ̀, ṣé kò ní í fà mọ́?
Ṣé kò ní fà á mọ́?
Àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, níbo ni wọ́n ní pé kò síbi, ìjọba ní kò síbi tí wọ́n ti fẹ́ rí owó tẹ́lẹ̀. Àmọ́ ní ìsìn báyìí tí wọn ò yọ mọ́, níbo wọn ó ti
Níbo ló ti máa wá? Ṣé ìyanu fẹ́ ṣẹlẹ̀ níbì kan ni?
Ẹ̀ẹ̀kẹta ni wípé ebi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń sọ àwọn ìdí tí ò yẹ kíjọba ó fi yọ tẹ́lẹ̀ tí wọ́n ní ńlá àfi kí wọ́n yọ. Oṣù kejì iná tiẹ̀ kọ́kọ́ sọ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n sọ di oṣù kẹfà. Kí wàá nìdí tó jẹ́ pé wọ́n ẹ̀ṣẹ̀ wàá pa kìtì mọ́lẹ̀ báyìí pé àyọ́ mọ́?
Àbí?
A bá tún wá wò dáadáa, owó ìrànwọ́ orí epo, ṣé bí gẹ́gẹ́ bí ìjọba ṣe sọ ńgbà kan lọ́hùn, wọ́n ní pé wọ́n ti ní àjọṣepọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìfọpo Dangote eléyìí tí wọ́n ṣe gbé sí ìpínlẹ̀ Èkó. Àná la sì ká wípé ó kéré pin 540,000 barrel, yíyún garawa epo eléyìí tí ó tó 250,000 náà ni wọ́n máa fọ̀ jáde ní títí òpin ọdún yìí.
epo Bẹ́ẹ̀ ni, lọ́dún 2022.
2022, tó sì jẹ́ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nípìn, wọ́n ní ìdá díẹ̀ eléyìí tí wọ́n fi sínú ìgbékalẹ̀ wọn. Ṣé eléyìí ni wọ́n gbọ́kànlé ni àbí Àbí nǹkan míì?
Àbí nǹkan míì?
Torí níta gbọ́ ni wípé bí ó bá délẹ̀ tán, epo yóò tó gbogbo wa lò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Káríkárí.
Ìmíì ni pé àbíjọba ń gbèrò láti tún àwọn ibùdó ìfọpo wa ṣe, torí ó wà lára àwọn ohun tí ìjọba yìí tí wọ́n sọ fún wa ńgbà tí wọ́n fẹ́ tó fẹ́ gorí oyè ńgbà àlééfà ńgbà náà pé àbá ti dé o, àwọn ibùdó ìfọpo wa Àtúnṣe, torí òun gangan gan ló mú tó fi dàbí ẹni wípé ọ̀rọ̀ yẹn ó tà létí wa, torí àìtúnbùdó ìfọpo ṣe, kò sí bí epo ṣe fẹ́ wálẹ̀.
Tó fẹ́ gorí àtúnṣe. Láéláé.
Àmọ́ bàbá tún bùdó ìfọpo wa ṣe,
tá à ń ṣe fúnra wa, tá à ń fọ epo fúnra wa.
Ṣáà tiẹ̀ wá rí i pé ẹjá tún wò báyìí pé ṣé kò jọ nǹkan ní ọpọlọ wa, bíi pé àwa la ní epo, àwa kó o lọ sí ẹbòmí, á ta ni o, Á ṣẹ̀ṣẹ̀ wá tún un rà.
á tún wá tún rà. Ó rí bákan.
Ṣé kò jọ nǹkan kan wípé àbí
owó iyebíye sì ni à ń ṣòfò nípasẹ̀
ṣé ṣe pé àwọn kọ́lọ́fín kan ń bẹ ń bẹ? Kí ló dé tá a partner, tá a jọ ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn tí ń fọpo ìpẹ́tọ̀ nígbà tá a bá ti kó wọ́ ọ̀dà, ẹ̀yin ẹ̀ mú ìdá 10 tẹ́ bá ti bá wa fọ̀ tán, àwọn ò mú ìdá 90, àbẹ́ ẹ̀yin ẹ̀ mú 20, ìdá 20, àwọn ò mú 80 tó kù, tó sì jẹ́ pé àní fowó rà á mọ́, eléyìí tá a sì fún wọn yóò tó wọn. Kí ló dé tá a ṣe bẹ́ẹ̀? Àbí ṣé àwọn agbára kan ló dúró pé tọ́ àwa la wà bẹ́ẹ̀, ṣáà lè mú wọn kú o?
Àwọn ìbéèrè yìí lèmi fẹ́ kí a ṣe nítorí ọ̀rọ̀ epo rọ̀bì, ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ibì kan gbòógì tá a ti ń rówó nù.
Bẹ́ẹ̀ni, ká dáhùn.
Ó sì yẹ Lórílẹ̀‐èdè ká ní wípé ìjọba wa bá fẹ́ máa rówó síwájú, èmi rò pé àwọn refinery wa, ibùdó ìfọpo ló yẹ kí a ṣe.
Lórílẹ̀-èdè yìí. Ká ṣe fúnra wa, ká tún ṣe.
Kí lẹ̀yin rí sí gbogbo àwọn ìbéèrè eléyìí tí a ṣe bẹ́ẹ̀ tí a béèrè yìí? Ìmíì tí a tún kà báyìí, Adépéjú, òun ní ti ọ̀rọ̀ àwọn ní ẹ̀yáwó ojú orí ẹ̀rọ ayélujára. Nínú ìwé ìròyìn Punch mo sì ti rí níbi tíjọba àpapọ̀ ti ń sọ pé àwọn yóò wọ àwọn tí wọ́n jẹ́ ilé ìfowópamọ́ orí ẹ̀rọ ayélujára tí wọ́n máa ń yá àwọn èèyàn lówó, àwọn yóò wọ wọn lọ ilé ẹjọ́, táwọn yóò sì fi ojú wọn ba jófin yíyún àwọn tó jẹ́ wípé gbogbo àṣírí àwọn èèyàn náà ni wọ́n máa ń tú lọ́tún lọ́sì. Ìjọba àpapọ̀ náà ni wọ́n sọ pé àwọn ti bẹ̀rẹ̀ o, tí àwọn sì ṣiṣẹ́ pẹ̀lú àwọn iléeṣẹ́ ọlọ́pàá lórí àwọn ilé ìfowópamọ́ ti orí ẹ̀rọ ayélujára eléyìí tí ó jẹ́ pé wọn kò mọ nǹkan ju kí wọ́n máa tú àṣírí àwọn oníbàárà wọn lọ, eléyìí tí kò sì bá kò bá òfin orílẹ̀-èdè wa Nàìjíríà mu. Ẹni tí ó jẹ́ adarí àgbà fún National Information Technology Development Agency, ìyún Kashifu Inuwa náà ni ó fi ọ̀rọ̀ ọ̀hún léde ní ìlú Àbújá lánàá tí í ṣe ọjọ́ Ajé, lẹ́ni tí ó sọ yìí pé àwọn tí ń ṣe iṣẹ́ o pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá láti wá ìyanjú sí gbogbo àwọn wàhálà ọ̀hún. Kódà nígbà tó tẹ̀síwájú, ó ní àwọn iléeṣẹ́ ẹ̀yáwó kan wà tí ó jẹ́ ti orí ẹ̀rọ ayélujára eléyìí tí àwọn ti ṣe bẹ́ẹ̀ tí àwọn ti sọ wípé kí wọ́n san iye owó kan tí ó tó ₦10 million látàrí wípé wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n. Ó wá ní kí àwọn ọmọléèdè Nàìjíríà kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n fi ọkàn balẹ̀. Ó ní òfin wà lórílẹ̀‐èdè Nàìjíríà o, pé wọn ò sì lè máa tẹ òfin lójúmọ́lẹ̀. Bẹ́ẹ̀ yìí náà ò bá sì gbàgbé ẹ sẹ́yìn náà yáwó lórí ẹ̀rọ ayélujára.
Òótọ́ ọ̀rọ̀, ẹlòmíì máa máa wá ìfà kiri.
Ẹni tí sì ń wá fà ń wò fò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ní ọ̀pọ̀lọpọ̀ ló ti kóra wọn sínú wàhálà yìí. Ẹ jẹ́ àjọ wò ó, nígbà wọn bá ní tọ̀, ẹ ní mú kinní kan wá, ẹ ní mú gbá pé BVN nìkan, ẹ ní collateral.
nìkan,
Ẹ̀yin náà wò ó, ẹ jẹ́ àjọ wò ó, wọ́n wà á yá yín ní 20,000, 20,000.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ fún yín pé láàrin oṣù kan kẹ́ ẹ dá a padà, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ìbéèrè mi lórí àwa tá a máa ń yáwó yìí ni wípé business wo láàrin oṣù kan tí ó wà yìí di owó tí ó pè tí tó yẹ pé owó tẹ́ fi sanwó ìyún padà tí ó wà ń bẹ̀?
lẹ fẹ́ fi ṣe Kò sí láàrin oṣù kan.
Láàrin oṣù kan, tí ì bá ṣe pé sogúndogójì, ẹ sì máa àwọn sogúndogójì ẹni tí wọ́n fà wọ́n fò.
àwọn náà ní tiwọn lára Bẹ́ẹ̀ ni.
Òun ni ẹni tí bá ti wá fà wọ́n fò.
Ìfà sì lè fani lápò ya.
Ó lè kọ́ máa fàyàn lápò ya ni. Ẹ sórí n tá a mọ̀ ni wípé jẹ́ ń gba bí kò lè tètè yá, ó ṣeé ṣe kó lu ẹ̀ má jà sójú ọ̀nà padà.
Àbí?
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá sẹ́ni àárín ọ̀sẹ̀ tá a lò tán, ó níye àtẹ̀ránṣẹ́ tí mo gbà, tí n bá ti ń rí mi tiẹ̀ kí n kà mọ́, màá wá delete ẹ̀ immediately ní ti yọkò lórí, torí wípé a máa nìyàn lára pé orúkọ àwọn kan ní ń bàjẹ́ yìí.
Tá a sì mọ̀, tá a bá tiẹ̀ mọ̀.
Bá a tiẹ̀ mọ̀ wọ́n, orúkọ àwọn kan ní ń bàjẹ́. Bẹ́ẹ̀ sì rèé, bí wọ́n ṣe borúkọ àwọn èèyàn jẹ́ tó yìí náà, àwọn yẹn náà tún gbọ́dọ̀ sanwó yẹn padà.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá láǹfààní 20,000?
Téèyàn yóò yá, tọkàn ní balẹ̀.
téèyàn yá Tọkàn ò ní balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni ó ti gbowó gbá, ni ó ti gbowó àwo, ni ó ti gbowó kòkó bàbá àsásùn. A sọ wípé ìyà ò jẹ èèyàn, àmọ́ ẹ jẹ́ á fura.
Ẹ jẹ́ á fura o, ká kíyèsára.
Then Àwa tá a jẹ́ òṣìṣẹ́ wọn náà, àwa tá a jẹ́ òṣìṣẹ́ wọn, ẹ mama ọ̀pọ̀ ààrẹ nìkan tiẹ̀ sọ fún mi pé wọ́n máa ń gba àwọn owó lára àwọn owó téèyàn gbọ́dọ̀ dákọ yẹn náà ni. Ó ní èpè ni a máa fi ń sin àwọn jáde.
Kí ló dé?
Ó ní báwọn bá ti ń lọ fáwọn èèyàn lọ́wọ́ wọ́n ti pé àwọn tẹ́ ń lọ fún ló wà yìí o, Ọlọ́run ní jẹ́ wọn orí san o, torí wọn ò lè gba àwọn nǹkan. Ẹ wá wò kọ́ wọ́n máa wá san èlé èlé èlé. Daddy mi náà ṣe kinní Bá mi, èmi mo bá wọn ní ah
ní gbogbo ìgbà. Ẹ mọ̀ jẹun ò mọ́.
Èlé, ẹ jẹ́ mọ̀ pé daddy mi fi odidi ọdún 5 wọ́n fi san èlé, wọn sì tí ì bẹ̀rẹ̀ ojú owó ń sísan.
Ó ga, ǹjẹ́ òun wa náà fẹ́ bẹ̀rẹ̀ ojú owó?
Kò yé mi o. Ẹ mọ̀ pé ohun tí Nàìjíríà náà ṣe rèé, Nàìjíríà èlé la sì ń san báyìí.
Bẹ́ẹ̀ ni, àti owó.
àìsàn ojú owó. Ṣé ká wá sọ pé àtòrí báyìí Ló ti bẹ̀rẹ̀. Kọ́lọ́hún ọ̀dàkùn kó ṣàánú wa.
Àmín.
Tẹ̀ wájú.
Lójúwé ìròyìn Kaftan Post, ọmọ ogun gbàjọba ní Burkina Faso, wọ́n ti gbogbo ibodè orílẹ̀-èdè náà pa. Iléeṣẹ́ ọmọ ogun Burkina Faso ti gba ìjọba orílẹ̀-èdè náà báyìí. Àwọn ọmọ ogun ilẹ̀ náà ló fi ìkéde ọ̀hún síta nínú ìgbóhùnsáfẹ́fẹ́ orí tẹlifíṣàn kan, níbi tí wọ́n ti kéde pé àwọn ti gbé ìwé òfin orílẹ̀-èdè náà tì sápá kan, àwọn sì ti gbé gbogbo ẹnubodè orílẹ̀-èdè ọ̀hún tì pa. Wọ́n fi kún ọ̀rọ̀ wọn pé àwọn ti wọ́gi lé ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Burkina Faso, àwọn sì ti tú ìjọba alágbádá tó wà nílẹ̀ náà, àwọn ti tú ká. Èyí ń túmọ̀ sí pé ìjọba ológun ló wà lóde báyìí ní orílẹ̀-èdè Burkina Faso. Ṣáájú ni àwọn aráàlú ti kọ́kọ́ gbọ́ ìró ìbọn nítòsí ilé ààrẹ Roch Marc Christian Kabore. Lẹ́yìn náà ni àwọn ọmọ ogun ọ̀hún fi ààrẹ náà sí àhámọ́ wọn. Ẹ̀wẹ̀, àjọ ìṣọ̀kan àgbáyé United Nations ti bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ àwọn ọmọ ogun náà. Tá bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹ gbójúwò ìròyìn Kaftan Post jáde láàárọ̀ tó ní lọ.
Kọ́lọ́hún dákun kó ràn wá lọ́wọ́.
Àmín.
Ọ̀rọ̀ míì tá a tún sọ rèé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn, ẹ má dúró sórí ẹyọ kan, ẹ jẹ́ àṣẹ pápápá ni ká lè tètè ẹni tó bá ti ń pẹ́ jù lórí kìnìún ọlọ́run pé a máa a mọ̀ já Torí pé a fẹ́ káwọn èèyàn sọ pápápá lórí àwọn nǹkan yìí.
Bẹ́ẹ̀ ni. Á já, á fẹ́ já kúrò. Kán bá wa dá sí i.
Ẹ wo irú eléyìí báyìí, ó ti ń ṣẹlẹ̀, ó di orílẹ̀-èdè kẹrin.
Orílẹ̀-èdè mẹ́rin. Ó ń bọ̀, ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́.
Àwọn ládẹ́ẹ̀dẹ́. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ìjọba tí a ní àhín náà òun là ń sọ yìí. Ìjọba ààrẹ Muhammadu Buhari ń gbìyànjú o.
Bẹ́ẹ̀ ni.
Ìjọba tí mò ń sọ̀rọ̀, ẹ má máa wò pé mò ń sọ̀rọ̀ nípa ìjọba tí ń bẹ lókè o. Àwa ara wa ni mò ń sọ̀rọ̀.
Àwa gangan fúnra wa.
Tá a bá ti ń sọ̀rọ̀ ìjọba, àwa là ń sọ̀rọ̀ ara wa.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà irú iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sọ pé owó àbẹ̀ ìbọn tó tó 170 kìíní kan ó lọ, Ó sọnù.
thousand ó sọnù. Iléeṣẹ́ ọlọ́pàá nìkan nìyẹn o.
Iléeṣẹ́ ọlọ́pàá, ṣé Buhari ni ó máa lọ mójútó bọ̀n ní iléeṣẹ́ ọlọ́pàá? Ẹ jẹ́ o, ṣé gómìnà ni ó lọ mójútó bọ̀n ní iléeṣẹ́ ọlọ́pàá?
Àbáwọn aṣòfin.
Àbáwọn aṣòfin wọn lọ mójútó bọ̀n ní iléeṣẹ́ ọlọ́pàá, àbí àwọn mínísítà wọ́n lọ mójútó ìbọn ní iléeṣẹ́ ọlọ́pàá?
Kò ṣeé ṣe.
Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àwa là ń fi ayé nira wa lára, tó sì jẹ́ pé ó yẹ ká fura. Orí àwọn èèyàn lọ́dọ̀ yín, wọ́n ń ṣe gbá wọ́n ṣàwọ̀ ẹ̀ẹ̀ké síta. Ìwọ ọlọ́pàá tí wọ́n sì wá fẹjọ́ sùn, ó ti lọ gbàbọ̀dè, ó ti gbàgbé wípé ẹni ó bá gbin èbùkà Ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ̀.
yóò kà. Bẹ́ẹ̀ ni.
À ń kígbe ìjọba, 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 ìjọba. Ẹ jẹ́ wò, ṣé kìí ṣe páwa gan là ń fìyà jẹra Fúnra wa.
Fúnra wa.
Ẹ wá já sọ ti ìjọba lókè gan fúnra rẹ̀ tí wọ́n ń fẹjọ́ sùn, tí wọn ò gbégbèsè. Ẹ jẹ́ á mọ̀ wípé àṣẹ ilẹ̀ báyìí Làbọ̀ àbá.
àbọ̀ àbá. Bẹ́ẹ̀ ni.
Tí àwọn kinní tí wọ́n bá ilé gba ìkànnlá tó ń sọ ní àyín báyìí ní sẹ, ẹ jẹ́ nǹkan ilé ìpè ká lè fi kúrò lórí rẹ̀ wípé àwọn inú ìwé ìròyìn Vanguard ló wà. Àwọn tí wọ́n fi ojú winá àkọlù ní ìlú Port Harcourt, ní Port Harcourt nípínlẹ̀ Delta náà ni wọ́n kígbe síta yìí wípé wọ́n ti gba àwọn Fúlàní agbébọn, wọ́n ní wọ́n ti gba ọ̀dọ̀ àwọn ní Nweru, èyí ò ní Ughelli, wọ́n pè ní Ughelli North Local Government, ìyún ìjọba Ughelli ní àríwá Nípínlẹ̀ Delta.
nípínlẹ̀ Delta.
Lára àwọn tí wọ́n wá sá ni wọ́n wá kígbe síta níbi tí wọ́n wà pé wọ́n ti gba agbègbè àwọn òun. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá jáde, wọ́n ní kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn Uwheru yẹn ni wọ́n bá sọ pé àìrọ́ o, wọ́n ti gbàgbègbè wa o, ta ni ká gbàgbọ́? Sáwọn tí wọ́n fojú winá
àbáwọn agbófinró.
Àbáwọn agbófinró. Kí ni ohun tí àwọn agbófinró tí wọ́n ti ṣe tí wọ́n jẹ́ àmọ̀ wípé lóòótọ́ kò ṣẹlẹ̀? Àwọn èèyàn ni wọ́n sì ti sápò ń lu yìí.
Èwo wá ní káwá dìmú.
Àwọn èèyàn ni wọ́n ti sá kúrò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n sá kúrò ní Port Harcourt, eléyìí èyí ò ní agbègbè Uwheru náà ni wọ́n ṣe bẹ́ẹ̀. Ọ̀kan lára wọn òun ni Mrs Yellow Ogboshura. Ó sọ fáwọn oníròyìn pé ah, tójú ẹ̀ rí
nǹkan tójú ẹ̀ rí kò sì lè parọ́. Ta ni ó jẹ́ parọ́ irú ẹ̀?
Mọ́ra rẹ̀. Kọ́lọ́wọ́n dákun kó ṣàánú nígbà tí ìṣe pé wọ́n ní pé wọ́n fún lówó.
Àbí kò sí nǹkan kan tó fẹ́ gbà
tó fẹ́ gbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ àjọ wò ó, irú iléeṣẹ́ ọlọ́pàá, àwọn tó bá jẹ́ kùdìẹ̀kudiẹ, tó jẹ́ àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá, ká yọ wọ́n kúrò.
àwọn kàndánù rẹ̀ sí.
Àwọn kàndánù rẹ̀, ká yọ wọ́n kúrò. Iléeṣẹ́ ológun, ká yọ wọ́n kúrò. Orílẹ̀-èdè Nàìjíríà, bí àwọn ará bíbá ilé gbàjọba.
Ẹ mọ̀ jà Bẹ́ẹ̀ ni o.
Akíndànílára rí o. Akíndànídàní burú o. Ọlọ́run ò ní jẹ́ àrírú ẹ̀ lágbára Ọlọ́run.
Késekése la rí báyìí.
Ọlọ́run má jẹ́ àrí kàsàkàsà.
Àmín.
Èmi gbàgbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ń bọ̀ wá dáa, yóò sì dá lágbára Ọlọ́run.
Yóò dáa, bẹ́ẹ̀ ni. Àmín.
Àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, òun ni ẹ jẹ́ á gbé, ní ká ṣe ká má ti torí ètò ìdìbò.
àwọn àfọ̀mọ́ tó yẹ ká ṣe lórílẹ̀‐èdè yìí.
Ẹ wò, àtìgbà eléyìí tó yẹ ká máa ronú bá ṣe ṣẹ́gun àwọn agbésùmọ̀mí, Ètò ìdìbò la gbé sọrí.
Bẹ́ẹ̀ ni, ètò ìdìbò ọdún tó ń bọ̀.
Òun la gbé sọrí 2023.
Ó ga.
A wà ní January 2021.
Bẹ́ẹ̀ ni.
2022.
2023 ṣì wà lọ, ó sì jìn o.
Oṣù 12 ń bẹ láàrin.
Bẹ́ẹ̀ ni.
A ṣe kọ́kọ́ àti ẹ̀ ṣe kọ́kọ́ mójútó àwọn kìíní iná.
Àwọn ilé tó ṣe kókó.
Tó ṣe kókó.
Bẹ́ẹ̀ Àmín.
Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ̀yin ará ilé, ẹ bá wa dá sí gbogbo àwọn òròyìn. Ẹ já dókè lọ́hùn, bàbá ti padà dé, a máa tẹ̀wájú. À ń lọ.
À ń bọ̀ àti ìdè.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani.
Tọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́.
Àwọn èèyàn ti wà ń bẹ̀. Ẹ má gbàgbé àwọn òfin wọ̀nyí.
Àwọn tá a ti là kalẹ̀.
Ká ti là kalẹ̀. Torí kó má dàbí ẹni wípé ẹlú ẹ káàárọ̀. Yes sir.
Ẹ káàárọ̀ sà.
Láti káàárọ̀ yes sir bàbá.
Ọlọ́run bá bẹ̀rẹ̀ ní sísọ.
Àmín.
Tí a bá wo ohun tí ń lọ lórílẹ̀‐èdè Áfíríkà, especially àwọn tí à ń pè láṣíwájú àwọn yìí, gbogbo Áfíríkà ni èèyàn lè rí àwọn tó gbàjọba ní Burkina, àlè rí wọn dálẹ̀ jù. Because ìlú fararọ rárá rárá, kọ́lọ́n kẹsàn-án wa ni.
Àmín.
Tó ó sì ń bọ̀ ń bọ̀ wọn ní àwọn làbẹ́ẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nàìjíríà rẹ̀ ní fẹ́ àmọ́ ohun tó lè ṣẹlẹ̀, because gbogbo yìí dáa sọ pé ètò ìdìbò kẹ̀kẹ́ yìí, mo tó jẹ́ kókó kẹ̀yìn kí ni ìpàdé àpérò bó láti tún Nàìjíríà tó gẹ̀ fún rẹ̀. Ètò ìdìbò kọ́ yẹ kó kẹ̀yìn bọ̀, ìbò dídì ìlú àmú múrígbáyà wọn ju ààbò àwọn tajẹ́rà lọ tí ó sì yẹ kó lè rí bẹ́ẹ̀. Ọlọ́run dákun mọ́jà abẹ́nú àwọn tí wọ́n gbé pa o.
Àmín o, àmín o.
Ọlọ́run mọ̀ fẹ́fẹ́ sọ wa.
Àmín.
Àmín o. Ẹ ṣeun.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹlòmíín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹlú ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ mọ̀ káàárọ̀.
Ẹ ṣeun.
Tá la bá sọ̀rọ̀ láti bọ̀?
Babalọ́lá Amos láti Òṣogbo.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes sir.
Akúṣẹ́ akéré pé ẹ kúṣẹ́.
Ẹ ṣeun sà.
Mo kí Adépéjú ọba wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ ṣeun sà. Ẹ káàárọ̀ sà.
Ìpínlẹ̀ ọmọlúàbí.
Yes sir.
Mo sì kí ààrẹ wa káfàṣà.
Ẹ ṣeun bàbá.
Ọba ìyẹnẹjà Adédèrè náà.
Ẹ ṣeun bàbá.
Ọkọ̀ ọjọ́ mẹ́ta.
Yes sir.
Mo bẹ̀rẹ̀ láti wìkì, mo ní kí àwọn ìyàwó ìwọ bá kí ọ.
Ẹ ṣeun bàbá, wọ́n jíṣẹ́.
Yóò dára fún yín, ẹ̀ẹ́dẹ́ sísọ o.
Àmín sà.
Ẹ tí ó tẹ̀lé níṣẹ́ ni pé nípa tọrọ lépo dé, òun ni mo fẹ́ sáré sọ. Iṣẹ́ rí ní Nàìjíríà tá a wà yìí, àdúrà ni ọ̀rọ̀ wa bá. Adéǹde àdúrà gidigidigidi. Àdúrà yẹn ló lè gbà wálẹ̀ ní ọwọ́ ìyá tá a wọ̀ ìta yìí. Ṣé rí nípa ti ipò tí wọ́n lọ ṣe, tí wọ́n lọ fọ̀ nílùú èbó tí wọ́n lọ ṣe yẹ. Àwọn kan ti wà nígbànú rẹ̀ tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti ń jẹ, ni wọ́n ti ń mu. Tó jẹ́ pé àwọn èèyàn ńláńlá agbára ìjọba gan ọ̀fẹ́ ẹ̀ka àwọn ló wà ńbẹ̀. Rìfárárì ṣe bí Nàìjíríà rìfárárì wà. Tí ó lé tí wọ́n lọ tó rìfárárì ṣe. Tó wọ́n ní wọ́n fi ṣe ní òsì ni àbí kí ni òsì. Ṣùgbọ́n àwọn kan ti wà ńbẹ̀ tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti ń jẹ tí wọ́n ti ń mu. Tó jẹ́ pé àwọn ìjọba gan wọ́n sì rí kankan bẹ́ẹ̀ tí wọ́n fi tù wọ́n lójú. Jẹ́ ní yóò jẹ́ kí wọ́n rí kẹ́lí yẹn ṣe. Tẹ́ bá ní wọ́n dá wọ́n ní rìfárárì báyìí, ẹni wà tó jẹ́ mẹ́ta àdìgbò ọ̀gá palẹ̀ mọ́, wọ́n ti dojú ẹ̀rú. Ló sọ pé àti ká bá gbàdúrà tí wọ́n bá kó sáwọn èèyàn wa nínú. Jẹ́ pé wàhálà owó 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 tí ò bá gbogbo láyà wa làwọn ọmọ Nàìjíríà fi lè gbádùn ayé o. Tí ò bá rí bẹ́ẹ̀ láti mọ afẹnu sọnù ẹ̀hún òfowó kó epo mọ́, wọn yọ sọ́yìn ìgbéró wọn pa. Nígbà tá ìwó pọ̀ ní abidí sùúrù fún wa, tó bá sì yáwó ó sì ṣe é. Ọlọ́ba kó dáa kó gbàdúrà wa Nàìjíríà. Ó tó kí ilẹ̀ kan sí àdúrà yọ gbà ẹ̀ẹ́dí.
Àmín o, àmín o. Ẹlú ẹ káàárọ̀.
Ọlọ́ba kó dáa kó gbàdúrà wa Nàìjíríà.
Ẹ lè bá yín ẹ̀rọ mọ́ màá ràn yín sílẹ̀ o.
Bí ẹ bá ti pè wọlé, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ nítorí àkókò wa.
Bẹ́ẹ̀ni.
Ẹlú ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ mà kú àwúrọ̀ o.
Yes sir. Ẹ káàárọ̀ sà.
Kábíyèsí.
Ààrẹ mẹ̀kúnnù.
Yes sir.
Yóò dára fún yín o.
Àmín.
Àpò ọdún tuntun yóò tù wá lára o.
Àmín àṣẹ.
Àmín.
Ohun tí mo fẹ́ sọ ni wípé àwọn òṣìṣẹ́ wa tí wọ́n fẹ́ ṣèwọ́de níbẹ̀ wọ́n lórúkọ Ọlọ́run, kí wọ́n dákun, kí wọ́n jẹ́ kálàáfíà ọjọba lórílẹ̀‐èdè yìí. Ìgbà wọn ti sọ pé àwọn ò ṣe ìfẹ́nú tiwọn mọ́, ìfẹ́nú aráàlú wọn ò ṣe. Wọ́n jọ jòkóó, wọ́n jọ fọwọ́ sí i, wọ́n sì gbà bẹ́ẹ̀, kó sì wà bẹ́ẹ̀. Kájá tẹ̀síwájú láti jẹ́ pé bóun ni ọ̀nà àbáyọ epo ó fi ké bí epo tẹ́yẹ ó fi ké bí ẹyẹ lórílẹ̀‐èdè yìí. Nǹkan ìlágbára pọ̀, ó sì le torí àtijẹ àti mu lórílẹ̀‐èdè kò rọrùn. Ètò ìdìbò tó sì wà níwájú nìsín, ènìyàn tí wọ́n gbé síwájú láti ṣe, kí wọ́n dákun, kí wọ́n jọ, wọ́n jẹ́ ká wo ẹni tí ó ràn wá lọ́wọ́ láti gbé ẹrù orílẹ̀-èdè Nàìjíríà débi tó dáa. Gbogbo àwọn nǹkan tó ti sọnù lórílẹ̀-èdè yìí, ìbọn ni wọ́n sọ pé sọnù létí ọlọ́pàá. Ẹ dákun, sékúté lọ jẹ́ ni?
Àbí o.
Ẹ òfin tá a ti láǹṣe lórílẹ̀-èdè yìí, òfin tí ò ràn orílẹ̀-èdè yìí lọ́wọ́ ni wọ́n ń ṣe lọ́fà tí gbogbo òfin rọjú tí òfin ráàyè, òfin tó mẹ́rú tó bá mọ́mọ́ á lálàáfíà lórílẹ̀-èdè yìí. Ìyẹn ni wọ́n jẹ́ ká padà sí. Wọ́n dákun torí Ọlọ́run, ara ní orílẹ̀-èdè yìí kọjá bó ti yẹ. Àwọn bandits tá à ń sọ̀rọ̀ nípa wọn tí wọ́n ní wọ́n gba agbègbè, ọlọ́pàá ní òrí bẹ́ẹ̀, aráàlú lórí bẹ́ẹ̀. Ebe ní ọwọ́ bàtà ló wọn títí bàtà tí ń tò lẹ́sẹ̀. Àwa tá à ń sọ̀rọ̀ níbi tí mo ti ń sọ̀rọ̀ yìí, ojoojúmọ́ ni a tiẹ̀ ti sọ di pé kò tiẹ̀ ti sọ mọ́ pé báwọn èèyàn yìí boná ti ń wá kó jòkó, kó dákun, kó já sàṣàrò lórí ẹ̀, kó dákun, orílẹ̀-èdè Nàìjíríà ó dáa. Ọlọ́run fẹ̀rù àtọmọ lọ́kàn lẹ̀. Gbogbo àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ Nàìjíríà tí wọ́n lọ kó pamọ́, ẹ dákun, tí wọ́n sọ kankan lórí ẹ̀, tí wọ́n gbé wọn lọ ní ẹjọ́, wọ́n tó mófin míì, wọ́n tó fi ń tẹ̀lé wọn lẹ́yìn sórílẹ̀-èdè nu. Ẹ dákun torí Ọlọ́run, sórílẹ̀-èdè nu. Ẹni tẹ́ ti mú, tẹ́ ti gbé lọ ní ẹjọ́, kò tí ì yanjú tẹ́ gbé síwájú ẹ̀, kọ́ bàbà bọ̀, ẹ ti tún lọ wù mí, ẹ tún gbé wá. Bọ́ba yóò rí wa, bò kí ń wò wá. Wọ́n dákun torí Ọlọ́run, ó já torílẹ̀-èdè kọ́ dáa o. Iléeṣẹ́ Kaftan TV ò ní dàrú o. Ẹ ṣeun o.
Ẹ ṣeun sà.
Mo dúpẹ́, ẹ ṣeun, ẹ pẹ̀lẹ́ pé.
Yes sir. Hello, ẹ káàárọ̀.
Hello. Ẹ káàárọ̀ o. Ẹ̀yà.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Ẹ ohun tí kò sì jẹ́ kí a lè gbọ́ra wa dáadáa, òun náà yí ẹ̀rọ móhùnmáwòrán lẹ̀. Ẹ já tún wò àwọn ilé epo kan báyìí ní ìsinyìí, wọ́n ní wọ́n ti ń ti ilé epo, wọ́n sì lépo látàrí pé wọ́n ń gbọ́ fìrìfìrì pé bóyá yóò wọ́n kò ní wọ́n Yóò wọ́n kò ní wọ́n, wọ́n ti ń ti ilé epo.
lọ́jọ́ iwájú.
Ṣèjọba ní ti ilé epo?
Nga àwọn kan tiẹ̀ ti rẹ epo pamọ́ látọdún tó lọ.
Àwọn pé
Ṣé tó bá ti gbówó lórí báyìí, àwọn á gbé jáde, wọ́n máa tà á lówó gegere.
wọ́n ó gbé jáde, business yá, Lówó gele. Ẹ ń bọ̀ lọ́hùn wá fẹ́ ṣe báyìí ní sọ́lọ́hùn ó mú un. Ìjọba láwọn ò fowó lówó epo mọ́.
Ló bá parí. Ló bá tán.
Ṣẹ́rí àwọn nǹkan wà tó yẹ pé a fi ń nira wa lára.
Bẹ́ẹ̀ ni, tí ó sì yẹ rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ sì rí, ẹlòmíì ó béèrè owó lọ́wọ́ yín báyìí, ẹ́n tó yẹ ń tẹ́ ẹ ní. Èmi tiẹ̀ máa ń ronú pé ṣé àwọn èèyàn ronú bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú ni, torí ìgbà míì ó lè jẹ́ pé 500 tó kún lákàǹtì mi òun nu nígbà bá sì ọ̀dà, èmi mọ̀ pé mi ò bó ṣe gàrí ń rí mu ń rí mu ẹni tí mo mọ̀ pé ẹni tó bá fi lè béèrè 500 lọ́wọ́ mi lórí kìíní, a jẹ́ pé ó ti Ó ti nílò ẹ̀.
Ó ti nílò ẹ̀.
Kí ló tà kúkú gbéra wa ní gbọ̀nwọ́?
Ká máa ṣàtìlẹ́yìn fúnra wa.
Ọlọ́run ó ṣàánú wa ni. Ẹ lú, ẹ káàárọ̀.
Ẹ̀lú, ẹ káàbọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun sà.
Ẹ pẹ̀lẹ́ náà.
Tá la ń bá sọ̀rọ̀ láti bọ̀ sà?
Wàsíù sọ̀rọ̀ láti ọ̀rá Ìgbómìnà.
Láti gómìnà, ẹ ṣé bàbá.
Náà ẹ ọ̀rọ̀ àwọn ọlọ́pàá lè mi fẹ́ sọ lé lórí.
Yes sir.
Ṣé ẹ rí àwọn ọlọ́pàá, tẹ́ bá wo ọlọ́pàá látòkè nílẹ̀, ọmọlúàbí ò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ nù wọn.
Níwòye tí
Ọmọlúàbí ò wọ́pọ̀ nínú àwọn ọlọ́pàá. Tí wọ́n wà tí ò bá rí bẹ́ẹ̀, nígbà tí àwọn kan pé wọ́n ń dà wọ́n láàmú níbì kan, sẹ́yìn ọlọ́pàá tẹ́yìn dìde bẹ́ẹ̀ sọ wípé irọ́ ni ẹ ti ṣe bẹ́ẹ̀, kò sí nǹkan kan. Ṣé irú nǹkan bá bójú mu?
Ẹ tẹ
Ṣé àwọn pé kò bójú mu báwo?
Yes sir.
Ìjọba náà lọ sọ nìyẹn, ẹ lọ́wọ́ ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣeun sà.
Ẹ bá wọ̀.
Ẹ ṣeun.
Bàbá. Lérò tiwọn náà ni wọ́n tún sọ, kì í ṣèrò tọ̀dọ̀ wa ń bí. Ẹ káàárọ̀.
Hello.
Hello àbà àbà àbà, ẹ sì wà ń bẹ̀ o, ẹ sì wà ń bẹ̀ o. Hello, ẹ káàárọ̀.
Ẹ mọ̀ pé tó.
Ẹ ṣeun, ẹ káàárọ̀ sà.
Òkè yìí o.
Ẹ ṣeun sà.
Ẹ káàárọ̀ o.
Sọ̀rọ̀ láti bọ̀.
Ẹ kú ètò.
Ẹ ṣeun sà.
Ta là ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Láti Oǹdó ni o, Mr. Akínmọ́lá láti Oǹdó.
Mr. Akínmọ́lá láti Oǹdó, apá abo lóńdó?
Nílùú Oǹdó.
Ìlú Oǹdó wà ó, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ tẹ̀ wájú, bàbá.
Nílùú Oǹdó ni.
Ẹ tẹ̀síwájú.
Ẹ tẹ̀ wájú, bàbá.
À ń gbọ́ yín sà. Ẹ bá wa yín ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Nípa ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí ni.
Ẹ tẹ̀ wájú.
Ẹ̀hẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, ẹ kú ètò.
Yes sir.
Ṣé rí ìjọba tó gbọ́ àwọn ológun tó gbàjọba nílùú kan yìí, wọ́n fi rán wa létí pé ilẹ̀ Nàìjíríà náà kó máa múra nìyẹn o. Torí pé ìjọba ń ṣẹlẹ̀ sára wájú kan kan máa múra.
Bẹ́ẹ̀ni.
Ó ti ń le jù díẹ̀ díẹ̀ ní tí àwọn ò gbọ́ tó bá dójú wá tẹ̀ bá dójú wá tẹ̀ torí Nàìjíríà ká fara mọ́. Ẹ ṣé.
Tọ́, ẹ ṣeun.
Wọ́n ní mọ̀kàn ló yẹ kàn.
Ọlọ́run ní Ẹ̀lú, ẹ káàárọ̀.
Wọ́n kàn wá báyìí o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ta là ń bá sọ̀rọ̀ láti wo ní pápápá?
Ẹ jọ, ṣé ẹ Kaftan TV mò ń pè yẹn?
Kaftan TV lẹ́wà, ẹ tẹ̀wájú.
Bẹ́ẹ̀ni, Kaftan TV.
Hello.
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Hello, ẹ
Hello.
Tí ẹ bá ti pè, ẹ máa bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Hello. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Ẹ káàárọ̀ sà.
Ṣé Kaftan TV mò ń sọ̀rọ̀, mo bá sọ̀rọ̀?
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Kaftan TV.
Mo fẹ́ sọ̀rọ̀ lórí program tẹ́ ẹ sọ̀rọ̀ lé lọ́wọ́ ni.
Ẹ tẹ̀wájú, kí ló kọ yín àti pé bo lẹ ti ń pè?
Orúkọ mi ni Ṣọlá, mo pè láti Èkó, láti Ajégúnlẹ̀.
Láti Ajégúnlẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ tẹ̀wájú.
Bẹ́ẹ̀ni. Ẹ ò lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn mo fẹ́ sọ.
Yes sir.
Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín.
Because níjọ́ Thursday ní ọ̀nà rẹ̀, àwọn ọlọ́pàá tó máa ń wà lójú ọ̀nà yẹn, wọ́n fa accident fún mọ́tò mi. Kódà right off yányán ni. Ọlọ́run ló yọ wá. Ṣé ń gbọ́? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá wa bẹ̀ àwọn ìjọba kọ́ lọ́mọ spy àwọn ọlọ́pàá yẹn. Because iṣẹ́ tó ń ṣe lójú ọ̀nà yẹn kò ń ṣiṣẹ́ bí ẹ kọ́ máa ṣe bẹ́ẹ̀ rárá. Ṣé ń get? Ẹnì kẹta wa tájọ wà nú mọ́tò ó kán lẹ́sẹ̀ méjèèjì. Ṣé ń get ọ̀rọ̀ mi?
À ń gbọ́ yín.
Tó ẹ jọ̀ọ́, ẹ bá wa try láti bẹ àwọn ìjọba kọ́ mọ́ bá wa spy ojú ọ̀nà yẹn láti Ṣàgámù sí Ọ̀rẹ́.
Tọ̀.
Ṣẹ̀gbọ́n, even tóbi dórí àwọn sójà, wọ́n block express. Kí ló dé tó fi ń block express? Ṣé ń get? Because ibi tó ti dá mọ́tò mi dúró yẹn, orí free ni. So mọ́tò tó rẹ̀ dá dúró wájú wa, tá a bá ní tí má ní kí n gbá mọ́tò yẹn, gbogbo àwọn pásẹ́njà tó wà ní mọ́tò yẹn ló máa kú. Ìgbà tó dẹ̀ tán rí pé kíní yẹn ṣẹlẹ̀ ńjọ́ yẹn, wọ́n ní láti kó gbogbo igi wọn tó àárí wọn tó iṣẹ́ tó àtijọ́ yẹn. Ibù mọ́tò yẹn gan, tá a bá fẹ́ tún ṣe, àlè rí ṣe rárá, àbí kí n tà á mọ́bẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa bẹ̀ àwọn ìjọba. Àwọn ọlọ́pàá yẹn wọ́n fẹ̀ ní wa wéwu gan. Ẹ bá wa bẹ̀ àwọn ìjọba wa kọ́ bá wa wá nǹkan ṣe síbẹ̀ yẹn. Kọ́ mọ tẹ́ láti mọ spy àwọn ọlọ́pàá yẹn, kọ́ máa ráwọn èèyàn lọ wò wọ́n.
Ó dà.
Because iṣẹ́ bá ń ṣe yẹn, àwọn sójà yẹn náà tábà fún wọn 2,000, wọn ní jẹ́ ká kọjá. Àwọn oní tírélà, tábà fún àwọn sójà ní ₦2,000, wọn ní jẹ́ ká kọjá, wọn á block express pa ni. Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run, ẹ jọ̀ọ́, abẹ àwọn ìjọba kọ́ bá wá nǹkan ṣe sí.
Ó dà.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣeun.
Ẹnì kejì ní ẹnì kẹta wá wà lọ sí sùn sí ìbáyà àti mọ̀gàrà méjì sọ̀rọ̀ ẹ̀.
Tọ, ọ̀dà, á sọ̀rọ̀ lẹ́yìn ètò, á sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Ó ga o.
Ọ̀rọ̀ kan tún rèé báyìí.
Nínú jẹ́ o.
Ọ̀rọ̀ kan tún rèé, ó jẹ́ ohun tó bani nínú jẹ́ lọ́pọ̀. Ẹ já wò ó, ẹ bó tiẹ̀ jẹ́ pé àti ẹ Yorùbá ní agbẹjọ́ ẹnìkan dá.
Àgbà òṣìkà ní.
Àgbà òṣìkà ni, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ agbófinró, ẹ tá a bá sì wo ọ̀nà rẹ̀ lóòótọ́, a rí wípé bí wọ́n ti ń gbégi dínà lọ́tún ni wọ́n ń gbégi dínà lọ́sì. Ẹ tiẹ̀ wá ní mọ agbófinró yàtọ̀ sólè gan, torí bó lè bá sọ pé òun fẹ́ dáná gan, ẹ ní mọ̀ agbófinró lẹ pè é.
Bẹ́ẹ̀ ni, ẹ sì fẹ́ dúró.
Ẹ sì fẹ́ dúró. Èmi wò wípé mo ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ à ń kógi sórí títì. Alákọ̀ọ́kọ́ náà, a máa ba títì jẹ́.
A máa ṣàkóbá fáwọn ojú ọ̀nà
a ṣàkóbá fáwọn ojú ọ̀nà. Ẹ̀ẹ̀kejì, kọ́lọ́wọ́n dákun kó ṣàánú wa. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ojú ọ̀nà yìí náà làwọn èèyàn wọ̀nyí ń kó bọ̀n ọ́ gbà táyì sì yí táyì rí wọn bó ló ti rí. Ọlọ́run dákun kó bá wa ran àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń bẹ ní hospital lọ́wọ́, kọ́lọ́run ó wò wọ́n sàn. Ó lágbára lọ́pọ̀, ó jẹ́ ohun tó bani nínú jẹ́ wípé a tún lè gbọ́ irú ìpè báyìí.
àwọn ẹni ẹlẹ́ni
Irú ẹni tó pè báyìí nísìnyìí, ó ní Ó ká lára, ó ká lára lọ́pọ̀.
Tó fi lè pè.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ kí èèyàn làwọn ọlọ́pàá yìí nà. Ẹ gbọ́, wọ́n ní àti ìfìdí rẹ̀ múlẹ̀. Wọ́n ní bí wọ́n ṣe ṣe tán, wọ́n kogi kúrò lójú ọ̀nà.
Wọ́n sì ṣiṣẹ́ mọ́ fọ́jọ́ yẹn.
Wọ́n ṣiṣẹ́ mọ́ fọ́jọ́ òun. Wọ́n ní ká sọ wípé a bá fẹ́ gbé e lórí ẹ̀, ìyẹn ni wípé wọ́n mọ̀ pé ohun tí wọ́n ń ṣe Dáa.
pé kò dáa.
Ìyíhùn tá a bá kì í ṣe pé bóyá a ti ń sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ò ṣe dáadáa.
Àgbè lẹ́yìn ẹnikẹ́ni.
Torí àti ìmọ̀ kúlẹ̀kúlẹ̀ bó ti ṣẹlẹ̀.
Ohun tó ṣẹlẹ̀ gan-an.
Kọlọ́run dákun kó ràn wá lọ́wọ́. Ó ṣeéṣe ká má lè gbé pé ẹlòmíì mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀ lẹ́yìn ètò, ohunkóhun tóun kẹ́ ẹ fẹ́ ṣe lórí ètò yìí, ẹ fẹ́ ṣèpolówó ọjà, ẹ fẹ́ ṣòǹgbọ̀wọ́, ẹ fẹ́ kí àwọn èèyàn yín, ẹ fẹ́ ohun gbogbo tẹ́ bá fẹ́ ṣe, àbí ẹ fẹ́ gbé iṣẹ́ kan fún Dókítà Ọlámídé, nọ́mbà wa rèé lẹ́yìn ètò: 080 34 86 53 42.
Tẹ́ bá fẹ́ ṣe. 080 34 86 53 42.
Lórí WhatsApp, ẹ lè fi bá wa sọ̀rọ̀. Ẹ dẹ̀ lè lọ sí Facebook, ẹ lọ search fún Kaftan TV Yorùbá, ní YouTube, Kaftan TV Yorùbá, ní Instagram, Kaftan TV Yorùbá.
TV Yorùbá. Kaftan TV Yorùbá.
Àkókò ti lọ.
Bẹ́ẹ̀ni.
Dágbére.
Ẹ̀yin ará léwu ní ká jẹran pẹ́ lẹ́nu àmúǹfọ̀nà fún oúnjẹ. Ẹ pàdé wa lọ́la bákan náà lórí ètò Oúnjẹ Ti Gbọ́. Orúkọ mi ni Adépéjọ Adégbìtẹ́, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Ẹ má gbàgbé láti gbé àwọn ìpolówó ọjà yín wá sí orí ètò Ǹjẹ́ Ti Gbọ́, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Títí ọ̀la, ó dàbọ̀.
Samuel Olúbáyọ̀ Ọlámídé, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra níjọ́sí náà ló ń dágbére fún yín pé ká tún fi ire àti ayọ̀ pàdé.
Ó dàbọ̀.
Ẹ ti gbọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.